Báò lẹ́ẹ̀kan sí i. Bí Olúwa bá ṣe wá lóore, ọwọ́ méjèèjì ni ẹ jẹ́ á fi gbà á. Oore ńlá, ẹ̀bùn pàtàkì ní Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí jẹ́ nípínlẹ̀ Èkìtì. A gbọ́dọ̀ jẹ́ ọ́ bọ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ báò kò ní ẹja ń bá kàn nínú, bẹ́ẹ̀ sì ni kò ní bóyá tàbí ṣùgbọ́n. Dúndùn lọ́sàn-án rẹ̀ ń sọ fún wa lẹ́kìtì. Ohun tó kù ní ká ṣe àtìlẹ́yìn fún ní ogúnjọ́ oṣù kẹfà, June 20, ọdún 2026, ká dìbò fún kó lọ sáà kejì lórí àlééfà. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ibi tá a fẹ́ gbin obì sí lóbi ti lálẹ́ wù. Ohun tó kù ní ká máa túndì rẹ̀ ṣe. Ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkìtì là ń fẹ́. Continuity government lọ́yẹ̀ wá lẹ́kìtì. Kí Bíọ́dún Oyèbánjí kó máa tukọ̀ ìtẹ̀síwájú ṣó. Ogúnjọ́ oṣù kẹfà, June 20, ọdún tá a wà yìí, ká túyáyá jáde ká dìbò fún Bíọ́dún Oyèbánjí. Ọmọ inú ọgbà ni tí ò sì ṣúyọ, ẹni tọ́mọ bíi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lẹ́kìtì ni tó sì ń bu omi tútù sí i. Bíọ́dún Oyèbánjí, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ ń tẹ́ wa lọ́rùn lẹ́kìtì kété. Ẹni tó bá mojú Ògún ní pabìnírè. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ohun tá à ń wá lọ sí Sókótó ó ti wà lápò ṣòkòtò wa. Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ń rí. Èmi láàní yọ̀ sí Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Ohun tá a fẹ́ ní í ṣe lẹ́kìtì, ẹni tọ́lọ́run rán sí wa ni. Ní ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026, ká dìbò fún kó wọlé lẹ́ẹ̀kejì, kó máa bá ṣe olóore lọ. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká má parọ́ fúnra wa, bá ò dáa púpọ̀ léèyàn. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ó ṣe dáadáa púpọ̀ lórí àga ìjọba gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkìtì. Lẹ́kalẹ́ka ló ṣiṣẹ́ rẹ̀, kò sí ìlú tí ọ̀nàwọ́jà iṣẹ́ ìdàgbàsókè ìlú dé. Èyí tó tún jọ wá lójú ní ìṣọ̀kan, ìrẹ́pọ̀, ìfẹ́ tó mú wọnú òṣèlú àti ìṣèjọba rẹ̀ nípínlẹ̀ Èkìtì. Kò bá ẹnìkankan jà, bẹ́ẹ̀ sì ni kò mú ẹnìkankan lọ́tàá. Àwọn gómìnà tó ti ṣe ṣáájú rẹ̀, ó gbà wọ́n lọ́gàá, ó súnmọ́ wọn, wọ́n sì jọ ń ṣe ìlú papọ̀. Gbogbo àwọn tọ́rọ̀ ìlú kàn nípínlẹ̀ Èkìtì ló kó mọ́ra. Ọmọlúàbí ní Bíọ́dún Oyèbánjí, gómìnà ìpínlẹ̀ Èkìtì. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ìjọba ọkùnrin yìí dáa tó, ìjọba ọkùnrin yìí dùn tó. Ẹ̀gàn wípé kó yan ọmọ dùn, oyin ti ládùn tẹ́lẹ̀. Bí awọ ọ̀bá kájú lù, ìyá ní ya. Bá ò kájú ẹ̀ lẹ́kìtì, ọbalẹ̀ ó ti làpá sí rere. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ní ogúnjọ́ oṣù kẹfà, June 20, 2026, ẹ jáde ẹ dìbò fáṣíwájú rere Bíọ́dún Oyèbánjí. Yóò tún ṣe bẹbẹ, yóò ṣe dáadáa ní sáà kejì ju tàkọ́kọ́ lọ. Kò ní fọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu, báò kò ní já wa ní tàn mọ́. Ẹ tẹ́ sójú rẹ̀, ẹgbẹ́ APC lẹ́gbẹ́ wa, ká fi ọwọ́ ara wa tún wà ara wa ṣe ní ogúnjọ́ oṣù kẹfà, June 20, 2026. Báwo là ń fẹ́, báwo ní tiwa, ká fi ojú àwo gbọbẹ̀ lẹ́kìtì. Bíọ́dún Oyèbánjí ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó sì gbàwó rẹ̀ bọ̀. Ẹni tí gbogbo wa ti mọ̀ bí ẹni mowó ni, kì í ṣe onímọ̀ tara ẹni nìkan. Bí irú Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí bá pọ̀ lágbo òṣèlú, ìyà ò ní jẹ́yàn. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ẹ.
Ẹ mọ́ sọ̀bònù, ẹ mọ́ sọ̀bò sí sálángá. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ni ẹ dìbò fún. Ilẹ̀ lérí tá à ń wò yìí, báwo ni ó gbé wa débẹ̀? Bí tí ń dùn tó sì ń dẹ̀ yìí kò ní í kan. Kí afẹ́fẹ́ tẹ̀síwájú kọ́ máa fẹ́ lẹ́kìtì kété. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ń ṣe bẹbẹ, ó ń dá bí ẹdun, ó sì ń rọ̀ bí òwe. Mélòó la fẹ́ kà nínú àwọn àṣeyọrí tó ti ṣe? Iṣẹ́ ti pọ̀ ńlẹ̀. Báwo lẹ́ẹ̀kan sí i, máa bá sẹ́ẹ̀lú ìṣó níwájú. Kò séwu lóko àfi gìrì àparò, kò sí takùn tí ó derí lọ́nà àti gòkè àlọ́. Máa fọwọ́ bá gí ọ̀rọ̀ ìtẹ̀síwájú kọ́mọ dún níre níre lẹ́kìtì kété. Ó jù wọ́n lọ, ẹgbẹ́ ẹ̀sùn kọ́ nìyẹn. Àtọmọdé àtàgbà lẹ́kìtì ló ti mọ ibi tí wọ́n ń lọ. Ìwọ nílùú ń fẹ́, Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀síwájú tá à ń rí láwọn ìlú yíkáyíká ìpínlẹ̀ Èkìtì àtìròyìn gidi téèyàn ń gbọ́ nípa rẹ̀, ìwọ nílùú yàn láàyò. Bíọ́dún Oyèbánjí, àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Àwọn dà àárí wọn, igi rẹ àti igi ìrókò wọn kì í ṣẹgbẹ́ ara wọn. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, bàbá ní bàbá, wọ́n máa tọ̀ ọ́ lẹ́yìn ni. Ó ti dojú oró tí lékè omi, ó ti dòsí bàtà tí lékè odò. Ẹni tí bá ń dúró dèṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Ẹni tó bá ju ní lọ, ibi tó bá wù ú ló lè jù yàn sí. Ó kì í ṣẹgbẹ́ wọn. Báwo ọkùnrin tọkùnrin bíṣẹ́ bá di sí akin. Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, ọ̀pọ̀ léèyàn. Iṣẹ́ tẹ̀síwájú ìlú ọwọ́ báwo lọ́wọ́ akíkanjú olóṣèlú tí gbogbo ayé ń pariwo báwo nílé báwo lóko. Ìwà àtiṣe Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ó ṣe é mú kọ́gbọ́n, ó sì ṣe é wò láwòkọ́ṣe. Ìwà ìrẹ̀lẹ̀ ń bẹ, bẹ́ẹ̀ sì ni báwọ̀ láhùn rárá, ó kó yàn mára dáadáa. Ìwà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, gómìnà ìpínlẹ̀ Èkìtì, aṣíwájú tí ń fẹ́ dáadáa fún gbogbo ènìyàn ni. Ẹ máa pariwo báò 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 kílùú omi tìtì ká yọ ọ̀rọ̀ kẹ́kẹ́ ní ogúnjọ́ oṣù kẹfà, June 20, 2026. Ẹ jáde, ẹ dìbò fún Bíọ́dún Oyèbánjí lẹ́ẹ̀kejì, Bíọ́dún Oyèbánjí lẹ́ẹ̀kan sí i. Iwájú lọ̀pẹ́ ẹ̀bì tí ń ré sí, iwájú nípínlẹ̀ Èkìtì ọmọ lọ lágbára Ọlọ́run. Èkìtì ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ní ogúnjọ́ oṣù kẹfà, June 20, ọdún 2026, ká pawọ́pọ̀, ká pèrò pọ̀, ká jẹ́ kí mọ ọwọ́ ṣọ̀kan ṣoṣo, ká forí okòó sọ̀ọ́dún, ká dìbò fún Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí lẹ́ẹ̀kejì lábẹ́ ẹgbẹ́ àsíá olóṣùṣù ọwọ̀ All Progressives Congress, ẹgbẹ́ wa. Àwọn òyìnbó lọ́mọ ń sọ wípé one good term deserve another. Báò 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 lẹ́kìtì kété, ẹ dìbò fún kọ́mọ sọ̀lúdẹ̀rọ̀ tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.